TV wòsùwòbí.
Akí gbogbo ẹ̀yin tí ara ti pé Ọlá Márúwá máa ṣe 5 years remembrance lẹ́yìn. Ọlá Márúwá fúnra ẹ̀ wọ́n rántí pé bàbá òun ọdún 5 rèé tí wọ́n ti fi àwọn mọ́lẹ̀, àwọn sì wà ní dáadáa. Iwájú tó lójú kọ Olúwa yóò dá. Èyí tó fi sílẹ̀ kò lè rí bàjẹ́ láíláí.
Samuel Làbàgà Alájì. Wọ́n pẹ̀lú lórúkọ tó pè máa jẹ́ ọ̀rọ̀.
Ó lè pè mí wò, sàmí wò, ó pè mí lórúkọ tó pè mí wà jẹ́ o.
Hello, ladies and gentlemen,
Hello, ladies and gentlemen.
إلا الله محمد مولانا لا إله إلا الله محمد مولانا لا إله إلا الله محمد مولانا لا إله إلا الله محمد مولانا.
Àkí ìwọlé bàbá wa. Àkí ìwọlé bàbá wa. Àkí ìwọlé bàbá. Wọ́n ti kábíláàtì lọ́wọ́.
Shehu Usmanu Sanu Shehu Maulana Maulana. Bàbá Shehu Sanu Shehu Maulana Maulana. La ilaha illallah Muhammadu Maulana la ilaha illallah.
Àkí ìwọlé bàbá.
Muhammadu Maulana.
Allahu Akbar.
Bàbá wa ni wàláhì àwọn nábì wa, àwọn nábì wa, bàbá wa ni wàláhì àwọn nábì wa, olóríire bàbá táráyé ṣàdúrà fún. Bàbá wa ni Sàbàsànú Ṣéhù, bàbá wa ni bàbá onínú rí, bàbá wa ni tátáyé ọmọ ṣe, bàbá wa ni olóríire bàbá táráyé ṣàdúrà fún. Bàbá wa ni ó dáná àfá wa ni wàláhì àwọn lọ́kọ̀ wa, àwọn ló kọ́ wa, àfá wa ni wàláhì àwọn ló kọ́ wa, olóríire bàbá táráyé ṣàdúrà fún.
Ẹ má bọ̀.
Àfá wa ni bàbá ńlọrin, àfá wa ni
Àkí ìwọlé bàbá wa.
Àfá wa ni.
Bàbá wọn ní wàásì ní akí ìwọlé wọn.
Ee.
Ọlọ́run dákun má ṣàjẹ́ kí ẹ̀mí bàbá ogun.
Amina.
Bàbá Ọlọ́run ti kárí yín pẹ́.
Àmín.
Ayé àtàyé yín Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́.
Amina.
Ìgbà àtàgbà Ọlọ́run má jẹ́ ó dàrú mọ́ yín lọ́wọ́.
Amina.
Àbákọ́lá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ti fi hàn ayé.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dákun má jẹ́ parí mọ́ yín la.
Amina.
Ìràwọ̀ yín ti tàn láti èwe ní Ọlọ́run jẹ́ ó tàn lọ́jọ́ ogbó.
Àmín.
Àbákọ́lá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá máa ń sọ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní gbogbo pàdé máa ń sọ pé Ọlọ́run wọlá pé mo sí àfáà mi rí.
Ee.
Ọlọ́run dákun sá wọlá yẹn náà wájú Ọlọ́run bàbá Ọlọ́run jẹ́ mi yóò gún o.
Àmín.
Ọlọ́run jẹ́ pẹ́ fún wa o.
Amina.
Ọlọ́run dákun sá jẹ́ pẹ́ fún wa o.
Àmín.
Lakọ́lẹ́jẹ́ akọ́lẹ̀ ilá mi sọ̀lá àti fàtì fún bàbá. Lakọ́lẹ́jẹ́ akọ́lẹ̀
رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. اللهم صل محمد الفاتح لما أغلق وآتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق القدر والمقدار العظيم.
على سيدنا
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ìgbà tí bàbá wa ń wọlé lọ kí àmọ́ àwọn àyíká náà wọlé pẹ̀lú bàbá.
Bàbá àgbàlagbà.
Ẹ lè gbọ́dọ̀ tóbi dáadáa ní kí ló dé?
Allahu akbar. Allahu akbar.
قل يتوفاكم ملك الموت.
Ọlá márùwá ìmọ̀ àwọn abínú wà sí wa. Ọ̀sẹ̀ ní tábìlì wà ní ọ̀sán gbàgbá yìí.
الذي وكل بكم ثم إلى ربكم ترجعون.
Wọ́n gan láìsí solúsàn. Wọ́n gan láìsí solúsàn fún jòkó yìí. Sọ gbọ́ ẹni bá ti sàròyé sàpamọ́. Àbí solúsàn tàbí sí jòkó yìí nù.
Bẹ́ẹ̀ni.
قل
Ọlọ́run ní àlẹ́ Muhammad.
Sallallahu alaihi
قل
Sọ gbogbo ẹ̀ tó fa wo bí ẹ̀ sísáré tó gbàgbé wọn.
Wọ́n gbàgbé wọn sọ́hun.
قل يتوفاكم ملك الموت.
Pé kíni? Ọgbàgbé àwọn bí ẹ̀ sáré kìá wọn.
Ọgbàgbé wọn sọ́hun. Ó ní wọ́n ti kú ná.
Wọn náà kú.
Ó kúnjọ́ kan. Èyí ò
يتوفاكم ملك الموت.
Sọ fún gbogbo ẹ̀ tí rántí òbí ẹ̀ láti kìá wọn tó wọn ní kíyà. Wọn náà kú.
Ìwọ náà kú.
يتوفاكم ملك الموت.
Sọ fún gbogbo ẹ̀ tágbára ń gùn.
Tí ń wà mọ́tómọ́tó.
Ọba pààyà ni mo pa ní. Sọ fún
Wọ́n bá mú ìyá ní mo mú ọkẹ́ ní tí ó.
يتوفاكم ملك الموت.
Sọ fún gbogbo ẹ̀ tí ipò ń gùn.
Àwa la wà ń bẹ̀ lónìí.
Àbáyé.
Bàbá.
Gbogbo ẹni tí kò gùn sọ fún pé.
Oyún yóò kúnjọ́ kan.
يتوفاكم ملك الموت.
Sọ fún gbogbo ẹni tí kéwù ṣe àbá ẹni tí kéwù gbé.
Àwa mọ kéwù gan.
Àbá tí kéwù gùn.
Bàbá tí kéwù gùn gan.
Kéwù ló ké lẹ́nu kan jọ lójú. Sọ fún pé olóòṣè kí ni?
Yóò kú.
يتوفاكم ملك الموت.
Tẹ̀lé lónìí.
Àbá yìí.
Bàbá.
Gbogbo ẹni wọ́n rọ́ tẹ̀.
Ẹ kúrò lọ́nà ọ̀gá ń bọ̀, ẹ kúrò lọ́nà ọ̀gá ń bọ̀.
Ó lè jẹ́ àfa. Ó lè jẹ́ nípò.
Ó lè jọ ń pò.
Ó lè jọ lọ́dà.
Ó lè jọ olóṣèlú.
Ó lè jọba.
Ó lè jẹ́ aláṣẹ.
Ó lè jólówó.
Ó lè jẹ́ lèmọ́mù.
Ẹ sọ fún pé
Ẹ yóò kú.
يتوفاكم ملك الموت.
Gbogbo ẹni ó tún lè ṣe sọ fún pé yóò kú.
يتوفاكم ملك الموت.
Gbogbo ẹni tí balẹ̀ jẹ́ sọ fún pé yóò kú.
يتوفاكم ملك الموت.
Gbogbo ẹni ayé ń ṣàdúrà fún sọ fún pé yóò kú.
يتوفاكم ملك الموت.
Gbogbo ẹni tí ń wù èpè tá ń ṣàdúrà fún yóò kú.
يتوفاكم ملك الموت.
Kí ló wí ọkùnrin yìí?
Ẹni ó ṣe bá lé pé kalẹ̀ bá àwọn aláàjì ni ẹ sọ fún ẹni.
Ẹni yóò kú.
يتوفاكم ملك الموت.
Ẹni ó ṣe bá lé kalẹ̀ bá a ṣe kí wọn. Àwọn tó ló kú.
Alágbàkó lẹ bá lé ẹ sọ fún alágbàkó lẹ kó ló kú.
يتوفاكم ملك الموت.
Àbá yìí sọ fún gbogbo àwọn olórin ẹ̀sìn Aláwọ̀ sẹ̀lẹ̀ àlà gbogbo ìpátá ẹ̀ kú.
Bàbá. Àwọn olórin ẹ̀sìn yányán.
يتوفاكم ملك الموت.
Sọ fún gbogbo àwọn olórin ẹ̀sìn pátá pé ẹ̀ kú.
يتوفاكم ملك الموت.
Gbogbo ẹ̀yin lórí fújì, olórí tàbíbì, olórí sọ̀kí, àbẹ́ àyè.
Òhó. Bàbá mi ọ̀sán fújì dé.
Gbogbo tí bá jó lórí.
Lọ́sọ̀ báyìí náà pé.
Bá jẹ́ àkó àdá àbájá bàálù ẹ̀ kú.
يتوفاكم ملك الموت.
Sọ fún gbogbo ẹ̀ wá sí pátápátá.
Àwọn
Gbogbo ẹ̀ wá sí yẹ́yẹ́.
Yẹ́yẹ́.
Wá sí rẹ̀ dùn wá sí rẹ̀ ká. Ẹ̀ kú.
يتوفاكم ملك الموت.
Kàkà Ànábì, ọmọ wọn ìmáàmù ìmáàmù.
Bàbá. Ìbá nílà dání ìbá àmọ́ ní yóò kú.
Ọ̀dà ní ìmáàmù ọ̀dà ní ìmáàmù ó kú.
يتوفاكم ملك الموت.
Sọ gbogbo àwọn afẹ́ ìjálàbí kàkà Ànábì.
Bàbá.
Gbogbo àwọn afẹ́ ìjálàbí pátá ọlọ́fíìsì ọlọ́fíìsì ó kú.
يتوفاكم ملك الموت.
Kàkà Ànábì.
Bàbá.
Gbogbo àwọn kàdàmù pátá.
Gbogbo àwọn séwù séwù. Ẹ kú.
يتوفاكم ملك الموت.
Àwọn kámẹ́rámánù kọ́.
Àwọn náà kú.
يتوفاكم ملك الموت.
Àwọn pírẹ́tọ̀ kọ́.
Wọ́n kú.
يتوفاكم ملك الموت.
Gbogbo
يتوفاكم ملك الموت.
Sọ fẹ́ ni ọ́ dáhùn tó lóun ò ní ná pé sọ fún pé ó kú.
يتوفاكم ملك الموت.
Àsàrà lọ palẹ̀ kálukú yìí má àbáyé malakul mọ́tì.
Yọ palẹ̀ mọ́ kálukú.
Yọ palẹ̀ mọ́ kálukú yìí.
Yóò kílẹ̀ ẹni.
الذي وكل بكم.
Ó la yẹ tí gbọ́dọ̀ gbẹ̀mí yìí.
وكل بكم.
Àbáyé òkè làbí kọ́.
Bàbá. Nǹkan àyàn tì í nù pé yọ pa kó.
الذي وكل بكم.
Òun làwọn Ọlọ́run yẹn tì í pé máa pa wọn.
Máa pa wọn bá ṣe wọ̀ ẹ́. Bàbá ti rán ọ sápá.
Bàbá wo ni bàbá wù ọ́ pẹ̀lú ní ìsinú ọkọ̀.
Bàbá wọ̀ ọ́
وكل بكم.
Bàbá wù àsàyà fi iná pa ẹlòmíì.
Bàbá wọ̀ ọ́.
وكل بكم.
Bàbá wù àsàyà fomi pa ẹlòmíì.
وكل بكم.
Òkú sẹ́yìn omi.
Bàbá wù àsàyà fi ipá pa ẹlòmíì.
وكل بكم.
Bàbá wù àsàyà fàdá pa ẹlòmíì.
وكل بكم.
Wọ́n fún lóògùn yẹn.
Bàbá wù àsàyà fàárẹ̀ pa ẹlòmíì.
وكل بكم.
Bàbá wù àsàyà fomi pa ẹlòmíì.
وكل بكم.
Bàbá wù àsàyà fún ẹlòmíì lọ́rùn pa kókò fọlọ́kù.
وكل بكم.
Kàkà nàbì.
Bàbá.
Wọ àsàrà ìlú wọ́n la fi àfà ìwọ la fi ti kálukú pé lọ pa wọn.
Lọ pa wọn.
ثم إلى ربكم ترجعون.
Lẹ́yìn náà. Wọ́n wá darí kálukú yín padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹgbẹ́ bá kú tán.
Kálukú padà sọ́dọ̀ Ọlọ́run.
Kálukú wá padà sọ́dọ̀ Ọlọ́run.
Kò ní fi wálẹ̀ bẹ́ẹ̀.
Ètò ọba gbá ìsọ̀wọ́ àlọ́ yìí.
Ọwọ́ alọ́ sàkáǹtì ẹ̀.
Máa tó bọ̀ kùnrin máa tó bọ̀.
ولو ترى إذ المجرمون.
Ọlọ́run wa kọjú sáà débi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
ولو ترى إذ المجرمون.
Ọlọ́run níbi ànábì bọ́ bá rí àwọn kírímínàsì lọ́jọ́ kìyàmá.
Àwọn ọ̀daràn.
ناكسوا رؤوسهم عند ربهم.
Wọ́n wá di àbá wọ́n di ní kolo báyìí lọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n Wọ́n kàwọ́ pé.
Wọ́n wá dẹni ojú tì.
عند ربهم.
Ilé wojú Ọlọ́run.
Wọ́n wá àbá àwọn kírímínàsì lọ́dọ̀ Àbá yìí.
Àwọn ọ̀daràn ni o. Bàbá.
ولو ترى إذ المجرمون.
Abala àwọn kírímínàsì.
Kí á ní?
Àbá yìí.
Bàbá.
Àwọn kírímínàsì pọ̀.
Wọ́n pọ̀ gan. Kò sí.
إذ المجرمون.
Àwọn kírímínàsì tó kéwú.
إذ المجرمون.
Àbá tó rẹ̀ tó kéwú.
Àìmọye ọ̀daràn tí ń ṣáájú òun.
إذ المجرمون.
Wọ́n bá dàgbọ́ kírímínà kírímínà. Àbá yìí.
Kírímìnà dá sáwí alẹ́.
Ẹ jẹ́ nǹkan àwọn díẹ̀ tó wà náà wọ́n láǹfà.
Ẹ̀ka díẹ̀ ń bẹ́.
Àbá àti mọtí kírímínà ni. Àbá àti gbẹ̀rù rírì tí ń báyìí lójú kírímínà ni.
Kírímìnà ni. Àbá àti ń jẹrin èèyàn tí fi ń sàṣẹjẹ.
Àbá àti jẹjẹkújẹ kí kírímínà ni. Ọ̀gbọ́ àbá.
Èmi ń tẹ̀lé yín.
Ẹ̀ àbá àtọ́jà géèdì àárẹ̀.
Ọjà ìyá rẹ̀ lọ́dọ̀ olówó kan.
Òun ní bolo gbé báàgì káàkiri.
Ìjọ tí ọba gbé báàgì wọ́n lè jọ náà kò ní kírun mọ́sálásí.
Àbá yìí.
Níbi títí ti mọ́tò.
Ẹ̀ ẹ̀ Náà.
Àfà. Ẹ ti dé.
Bẹ́ẹ̀ni sà.
Níbo lẹ wà látẹ̀kan?
Goslow ni.
Ẹ bá ń bá dírẹ́fà tí mọ́tò wọn ní mọ́tò yẹn ò start.
Ànàkùnrin.
Àfà.
Náà.
Ṣé ẹ fẹ́ máa wá bí?
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ fẹ́ máa wọ mọ́sálásí.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbé lẹ́wà ní síbẹ̀ yẹn tí mọ́tò fún dírẹ́fà.
Lẹ́yìn náà gbọ́.
Ẹ fàjà ló jẹ. Àfà.
Náà.
Mo rán yín sẹ́yìn yẹn náà. Ṣé mo sọ fún yín?
No problem.
Ẹ fàjà ló jẹ.
Lẹ bàbá tí mọ́tò tán.
Tẹ bá wá fàjà ló jẹ tán. Ẹ lọ́dọ̀ àwọn adìẹ ní pọ́tìrì ẹ fáwọn náà ló jẹ.
Alright.
Ìkọ́ kọ́ gbọ́dọ̀ kúnú wọn o.
All right, sir.
Ó dàbọ̀.
ولو ترى إذ المجرمون.
Gbogbo yà àbá tẹ torí owó tẹ dẹrú àwọn olówó.
إذ المجرمون.
Kírímínà ní kírímínà
Ọ̀daràn ọ̀daràn
إذ المجرمون.
Àbá yìí kírímínà gidi.
Ọ̀daràn gángan.
إذ المجرمون.
Àbá àtàjọ ń jà sóbè.
Wọ́n ń jà sóbì.
Àbá ń jà sóbè.
Àbá ń jà sóbì.
Wọ́n bá jọ kù sí i.
Àjọ bẹ̀rẹ̀ ló.
Wọ́n mọ̀ pé mo ní náà
Wọ́n sàṣírí pa ọ́ ní ọ̀kùnrin.
إذ المجرمون.
Àbọ̀ ọjà sílẹ̀ mọ́sálásí wọn lè jà sóbè. Òbè kírímínà ní bàbá bẹ́ẹ̀.
إذ المجرمون.
Àbá yìí.
Bàbá.
Wọ́n gba àwọn ìjọba tí ò ní àwọn ọmọ Nàìjíríà.
Ìjọba tó dájú.
Kírímínà ní.
Ọ̀daràn ní.
إذ المجرمون.
Àbá yìí.
Bàbá.
Ọ̀pọ̀lọpọ̀ olówó Nàìjíríà tí ò láàánú. Kírímínà ní.
إذ المجرمون.
Ọ̀daràn ní wọn.
Ní bàbá kẹlẹ̀ dùkúlẹ̀.
Ṣé bàbá kan lè rántí ọdún karùn-ún Sáni?
Ọdún karùn-ún ni. Ọlá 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 gbogbo O tún dìde torí ọlọ́.
Ó ní. Ẹ ètò pọ̀.
Bẹ́ẹ̀ tí wọ́n rántí bàbá. Nǹkan méjì ló ń pẹ̀lú bàbá nísìnyí.
Bíi kíni àti kíni?
Ẹgbọ́n jẹ tí bàbá wọn jẹ bí àkìyàmà.
Allah.
Wọ́n gbé sọ́jú bàbá nísìnyí.
Ẹ gbé síwájú bàbá báyìí.
Wọ́n bá gbé ẹgbàá lọ́wọ́ tí bàbá wọn jẹ.
Yé! Ẹgba.
Bẹ́ẹ̀.
Kí ló dé?
Ọlá mọ́rúwá.
Ń da yín lóhùn kọ̀ọ̀kan kan mí.
Ọ̀fọwọ́ ọwọ́ àlàáfíà báyìí. Òfin gbóúnjẹ lọ́wọ́.
Òfin tó ń jẹ lọ́wọ́.
Ọwọ́ fi ọwọ́ ọ̀tún.
Òfin kọ́rẹ́ lọ́wọ́.
Ọ̀gbẹ́gbà lọ́wọ́. Ọwọ́ àná oúnjẹ nìsẹ́ran. Ọwọ́ sọ báyìí.
Àbó ti wá ni.
Sẹ́nà wọ́n lè wájú ẹ̀.
Láíláí. Ọ̀pọ̀ tó bá wù.
Ẹ bá rántí òkú, ẹ bá rántí òkú, ẹjọ́ lálà.
Ẹjọ́ ńlá là ẹ fa àlà sí i.
Ẹ ń sọ̀kú gbàtẹ́ ṣe bẹ́ẹ̀ dì báyìí.
La ilaha illallah.
Òkú la pè é bá.
Gbogbo kẹlẹ́ sáfọ́jú ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ yìí.
Gbogbo ẹ tí wọ́n ti dàrú mọ́ra wọn lẹ́kọ̀ọ́ yìí o. Wọn ò bá ṣe báyìí àwọn èèyàn ní wá.
Gbogbo wa lè pèrè akújẹ ni.
Kò yé mi.
Gbogbo àbáàlè òkè tí a ti bàjẹ́ tán ni.
Rárá rárá o.
Kai.
Gbogbo akọ́lá alátẹnujẹ.
Ọlá mọ́lúwa.
Ń dáhùn.
Gbogbo ayé ti sáyé mi bọ̀. Ibi mo bára mo tẹ́ lọ́rùn.
Ọ̀dà bá ń bàbá.
Mo bára mi láfa tó ní kẹ̀kẹ́.
Èyí ò náà dá.
Tí ó sì jáde lọ́rẹ̀ lára ẹni ó ní.
Nǹkan méjì bẹ tí ọ̀dọ́ alójú.
Wọ́n jáde lára bàbá tó lówó àbí ìyá tó lówó àbí ìdílé tó ti ní.
Ọ̀dà àbáwọn nǹkan méjì tí ọ̀dọ́ alójú náà nù.
Mo bára mi tálí kọ̀ lọ.
Owó àtẹni ó ní.
Àmọ́ ìtì ń dúpẹ́ kí mo bára mi lẹ́ni tó ní Ọlọ́run.
Alhamdulillah.
Allahu akbar.
Àwa ń polówó lówó.
Bá a ti wáyé nísìnyí, àmẹ́nu àkọọ́lẹ̀ kan.
Insha Allah.
Àkọọ́lẹ̀ parí kẹrin àbá jíyà àti mà.
Àti mọ̀ àṣà wa.
Hai. Subhanallah.
Àmọ́ tó lè mú àwọn ọjà jíyà lásọ yìí. Ẹ sì sàrà fún bàbá pé kọ́dún márùn àbẹ́ ẹ̀sùn bàbá ná.
Abẹ́ ń sun bàbá ná.
Yeah.
Ẹ kó náà ti bàbá.
Ẹja bí léèrè, ó sàrà lẹ́nà tó pọ̀ ní sàgbó àwọn ọjọ́ kọrin.
Ẹbí wọn. Owó àwọn olórin ní ọ̀pọ̀ o. Èlò wọn fáwọn àfa. Ẹni wọn lé ní yọ 5,000.
La ilaha illallah.
Ẹ̀ náwó bẹ́ẹ̀ tí yà ń jẹ, tí yà ń kúránì.
Owó kókó lọ káàdì Ìyẹn lómi ọ̀dà ní ẹ̀sìn kó tó mú wá ní alọ́jà mi tó há Ọlọ́run torí ẹ̀.
Ẹ̀ náwó bí olòṣì. Èyí kọ́ lọ́wọ́ kẹ́ bàbá yìí ọlọ́dún márùn. Ẹ wá náwó bàbá fábí olòṣì.
Owó bí abi àwọn
Bọ́lá ní bá wá dé, ẹ wà nẹ́fẹ̀ẹ́ nẹ́gbèsè ayé tó síbẹ̀.
Wọn àní náyún
Àwọn ọ̀rọ̀ kẹ́ bàbá yìí yóò jẹ pàṣàpàṣà yà.
Gbírígìdì yà.
ولو ترى إذ المجرمون
Gbogbo ẹ̀ ọlọ́kùnrin yẹn pátá ẹ ti wọ̀ ní kírímìnà báyìí.
Ẹ ti wà bẹ́ẹ̀ o.
إذ المجرمون ناكسوا رؤوسهم عند ربهم.
Bẹ́ẹ̀ni. Wọ́n wò báyìí, wọ́n ka ní siratul muliki, wọ́n kà lérí, wọ́n kà kalẹ̀.
Wọ́n kà lérí.
Gbogbo táyì gba sàkàfúrú láì, wọ́n sà gbogbo ẹ̀ kalẹ̀.
Gbogbo ẹ̀ wọ́n sà bẹ́ẹ̀, wọ́n sà kalẹ̀.
Wọ́n á mú wọ́n bí àwọn ọ̀gbádùn.
Owó ètùtù.
Àwọn àgbà bá wà fáṣí bára wáyà yìí.
Ẹ ṣáàjà fún wa ká mú sọ lẹ́nu kú o.
Ọlọ́mọlúwa bẹ́ẹ̀ bá ń sun gbọ́dọ̀ wọn kí àwọn àgbàlagbà ọ̀làlà.
Ọlá là ẹ fà là sí o.
Kai.
Ọba fẹ́ sayẹyẹ kó ọfẹ́ ṣe bẹ́ẹ̀ dé tiẹ̀ ọ̀tọ̀.
Ọ̀tọ̀. Àmọ́ gbàdúrà òkú.
Àmọ́ kò kú.
Ẹ fà là sí o.
Ọ̀làlà.
Ẹjọ́ lálà o. Òkú la pè é.
Bàbá ń bẹ́ẹ̀ yà yìí nìsín, bàbá ti darí wá bí yìí nìsín.
Ó ti wáyìn ní sí pẹ̀lú àwọn èèyàn ẹ̀.
Àwọn màláíkà kò sì tẹ̀lé. Wọ́n wà ní kọ́ máa wò. Wọ́n wò tí nàbí wọ́n jò.
Wá wo tí wọ́n ń ṣe. All right.
Kai.
Bàbá yìí wá tọ̀ tí wò wọ́n máa ṣe pẹ̀lú kálukú.
Wọ́n ṣe pèlè kálukú bẹ́ẹ̀.
Ọmọ tó torí ẹ̀ kò tí yóò jìyà.
Ìwọ náà mú tí.
Ẹni ó jó yóò jìyà.
Ẹni yóò jìyà.
Ẹni ọkọrin yóò jìyà.
Ẹni ọba wọn sí ọtí ńkọ́.
Yóò jìyà.
Ẹni ó rù wá.
Yóò jìyà.
Ẹni ó kọ́kọ́ bù wá.
Yóò jìyà.
Ẹni ó fọkọ́ bù.
Yóò jìyà.
Ẹni ó ṣàgò.
Wọ́n jẹ olùsìyà.
All right.
ولو ترى إذ المجرمون ناكسوا رؤوسهم عند ربهم.
Kí lẹ pé? Ọwọ́ bá nǹkan mi ìdúró lọ ní àbàlọ́ Kùránì. Ẹ kò sí nǹkan tá a bá sọ̀rọ̀ Kùránì lọ.
ربنا أبصرنا وسمعنا فرج موقنون.
Ẹ wà lórí wọn lu ẹsẹ̀ lọlé. Rárá o. Àgbà ìkọ́ni ká rántí òkú. Ó fi ọ́nìkọ̀ gbọ́dọ̀ sí nǹkan mẹ́rin bẹ́ẹ̀ márùn.
Bí kíni àti kíni bàbá ẹja sọ.
Alákọ̀ọ́kọ́, ẹ gbọ́dọ̀ tẹ ká.
Naam. Ní pẹ́ sòkú. Ẹ fẹ́ rántí òkú ẹ̀ wá ń tẹ káàdì májọ wáyé.
Now, ẹni.
Ẹ fẹnu sọ ni.
Ẹ fẹnu sọ fáwọn èèyàn.
Ìjọba lè pèlè fóònù pèlè fóònù.
Ẹni ọba ráyè gbọ́.
Ẹni wọ́n lè fún mẹ́sẹ̀jì fún mẹ́sẹ̀jì.
Ẹni ọba gbọ́ kọ́ gbọ́.
Ọ̀pá sí bẹ́ẹ̀ o.
Wọ́n lọ kọjá bẹ́ẹ̀. Naam.
Ẹlẹ́kẹ́jì, ẹ gbọ́dọ̀ má sọ.
Wow.
Ọtún bá sí bẹ́ẹ̀ o.
Ọ̀tún má sọ náà. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Sọ́ngbọ́.
Èmi ń tẹ̀lé yín sà.
Akramakumullah.
Ẹlẹ́kẹta, ẹ gbọ́dọ̀ pèlè ní bẹ́ẹ̀.
Naam. Àti pè yí o. Àti pè yí. Torí ó sì ṣe é gbà padà mọ́.
ولو ترى إذ المجرمون ناكسوا رؤوسهم عند ربهم.
Ẹ̀rẹ́ tí òkú náà nu àtọ̀kùn hádà. Ẹ fẹ́ kọ̀ òkú hádà.
ربنا
Àwọn ọkùnrin máa ń kárí wọn gbàjú wọn gbàjú.
أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا
Ọlọ́run ó ní mi pàṣẹ náà tí ì dé ọgbọ́n tẹ̀lé ara ẹ̀ díẹ̀.
إنا موقنون.
Ọlọ́run bá mi níyì. Ọlọ́run ọmọ yìí òkúta wọn náà ti lọ bẹ́ẹ̀.
Ọlọ́lọ́mọ yẹ tí ò sí re.
Wọ́n sí báyìí lẹ́fún wọn lọ́tọ̀ ni.
Ọ̀dà àbáwọn.
Pàṣẹ lọ bí òkú, Saheed Òṣùpá lọ bí òkú, Òbẹ́sẹ̀rẹ́ lọ bí òkú, Wàsíù Àyìndé lọ bí òkú, àtàsọ̀ǹbọ̀, àtàwẹ́wẹ́, màlẹ́kà, àlìjẹ̀nú, gbogbo wọn bẹ́ẹ̀.
Lọ bí òkú àtàwẹ́wẹ́ Múrítàlá Lọ́ndà gbogbo wọn, gbogbo wọn wọ́n sí fáìlì fáwọn náà lọ́tọ̀.
Wọ́n jẹ lálàsí àlálì kìyàmà.
Ọlọ́run kò ṣe rọrùn fún wọn lọ́hùn.
Kọ́mọ sàpàdà kọ́mọ bọ̀ kọ́mọ bọ̀ wá.
ولو ترى إذ المجرمون
Ẹ bá.
Kásá.
ناكسوا رؤوسهم عند ربهم.
Ọlọ́mọ bá wá jòkó lẹ́ o.
Wàá gbọ́ yòókù o, wàá gbọ́ yòókù o.
ربنا صالحا إنا موقنون.
Ẹ masala kẹrin.
Èwo ni?
Kàkẹ́ nẹ́bì.
Bàbá.
Ayé òkú pawó.
Wọ́n ti fèyí pa ọ̀rẹ́ bì. Tọ́ kò tí ì ṣe bẹ́ẹ̀.
Ẹ náwó ni.
Máa gbọ́ ná. Ó sì máa bí à ń lọ ní.
Ẹ náwó sàrà ni.
Náà.
Bàbá náà wọlé kú bàbá mi ló gbà.
Ẹgbẹ́ báwọn àfa.
Kọlọ dáadáa bẹ́ẹ̀ kọlọ bàbá mi.
Allah akbar.
Bó ti ṣe nù.
Ayé òkú pawó.
Àyẹ̀wò òkú pawó. Ọlọ́wọ́n lọ wá 5 million ní owó sàrò ẹgbẹ́ báwọn àfa.
Kí ládàá rẹ̀ kọ́lọ́. Àwọn afọ bá àwọn afárá wọn léwu ya. Wọ́n sọ wọn dúpẹ́ alhamdulilayi.
Ìlà mo dúpẹ́ mo náwó fún àwọn àfa lura wọn.
Àwọn afọ àwọn bá sara wọn láwà ní wọ́n kọ̀ wọ́n mọ́.
Àwọn àfa àbá àtúkẹ́ mọ́ mi fìlà á lé pa wọn. Wọ́n ti ṣe tiẹ̀.
Allah akbar.
Lẹ́yìn rí pé.
Adọ́kítọ́rù Aidul Kọ́rìdì.
Ọlọ́run kó fún alágbàrúkà rẹ̀.
Àmín.
Wà ní ìjọ Ọlọ́run.
Àmín.
Kọ́ọ̀lá.
Kí ló sọ?
Ọ̀sọ̀ báyìí. Al-awlad. Kéèyàn fọmọ alẹ́ lẹ̀.
Kéèyàn fọmọ rẹ lẹ̀.
Bẹ́ẹ̀ ti jọmọlúwàbí. Afdalu mina tariwati.
Allah.
Ọlọ́lá ju kéèyàn lórí kíá lọ.
Allahu akbar. Ọlọ́lá ju kéèyàn ní dúkìá lọ, kéèyàn fọmọ rẹ lẹ̀.
Kò sí tí bàbá tó bí ń jẹ́ lára ìta kẹjọ máa rí.
Ẹjọ́ máa rẹ ni, ẹjọ́ máa dùnnú ni.
Allah.
Bẹ́ẹ̀ bá jọba àgbákò tẹ̀ gbọ́ra yé bàbá yóò ní sinmi sá.
Níbo kò ní sùn lọ́hùn.
Subhanallah.
Kò ní sùn lọ́hùn.
Èyí tí kálukú ọ̀rọ̀ dùnú ẹ lọ́dún kẹ́ lọ́ máa rí.
Ẹ lọ dúkẹ́ lọ́mọ rẹ nífa.
Ẹ lọ́dún kẹ́ lọ́ máa rí.
Ẹ lọ dùn yún ni yún là á dù.
Ẹ fi ẹ̀kọ́ ẹ̀sìn àti bẹ̀rù Ọlọ́run. Ẹ sàwọn yìí lọ́ máa rí.
Ẹ fi kọ́ àwọn ọmọ yín.
Oge bàbá mi játa, ìyá mi játa, ìyá ẹ lọ́dún ikú.
Ẹ dín yún kù. Ìta ni
Ìyá mi játa, ìyá mi játa. Dọ́mọ yẹn náà bá játa kò ní di mẹ́ta lé yín o.
Wèrè di mẹ́ta lé yín nù.
Bàbá mi já, ìyá mi já, ọmọ náà ò tó já.
Ìyákùyà parí.
Tara àwọn àwọn sọ wèrè ti gbé ọtí pápúlà nù.
Subhanallah.
Torí kí bàbá tó bí yàn já, mo sì gbọ́ tó bàbá yín díẹ̀ lẹ́ẹ̀kan.
Agbọ́ díẹ̀ lẹ́ẹ̀kan.
Bàbá yìí dìde dúró. Ndé ọkùnrin kí ẹ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ Sọlá ni. Ọlọ́run ti yọ kí mo bàbá tó bí àbá yìí, Muhammad Saad, bàbá ta torí ẹ̀ jòkó yìí. Tayọ pé òun gbalẹ̀ lọ́dọ̀ bàbá wọn.
Òun gbalé lọ́dọ̀ bàbá wọn.
Láńlọ́ọ̀dù bàbá wọn. Láńlọ́ọ̀dù bàbá wọn jẹ́ fóun. Ọ̀hún láńlọ́ọ̀dù méjì rí.
Òun náà ni.
Bàbá wọn máa wá sọ pé bọ́ ọba kù ẹ bá kù mí lé ẹ kù lọ́bi tí.
Allah.
Wọ́n ìfara níyẹn. Aláàánú bàbá ni. Ló dáhùn láńlọ́ọ̀dù méjì ya wèrè.
Wọ́n sì èrè kalẹ̀. Gbogbo àṣìkí àwọn tẹ́nàtì ní ọgbà tán.
ولو ترى إذ المجرمون
Àwọn tó bẹ̀rẹ̀ lóye ṣe dé wọn, àwọn ẹsẹ̀ gbé wọn.
ناكسوا رؤوسهم عند ربهم.
Wọ́n ní epo lóde o àti aṣọ Áfíríkà ní aṣọ láàyè.
ربنا أبصرنا
Àwọn tó bẹ̀rẹ̀ lóde ní o. Ọlọ́run yọ mọ gbàdúrà yín sí.
وسمعنا فارجعنا نعمل صالحا إنا موقنون.
Sẹ́ni tẹ́ ẹ lọ́jọ́ pé wọ́n jẹ gbádùn báwọn. Wọ́n sì jẹ gbọ́ wá sí.
Tọ́lá ti gbọ́rọ̀ débi ọlápẹ̀rẹ̀ báyìí.
Solúsàdà.
Solution.
Ah, má gbàgbé o, ẹlẹ́wàá ti sàbíyé o sáà ti wọ́n solúsà wá dé àyè. Ọ̀jẹ́là Lukman Ọ̀jẹ́nà òun náà ti wà ń bẹ̀, òun ti wà kí wa lóhùn.
Àrùn kọ́ wá kí wa.
Ọ̀jẹ́nà dàbí. Ó ti yọ ọkùnrin yìí kéwù.
ولو ترى إذ المجرمون ناكسوا رؤوسهم عند ربهم.
Ọ̀jẹ́nà.
ربنا أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا إنا موقنون.
Ọ̀jẹ́nà rèé. Ẹ má jòkó lẹ̀, ẹ má jòkó lẹ̀. Ẹ dákẹ́ wọ́n bá wọn sàròyé tó lọ́wọ́. Wọ́n ti bá ọlẹ́gun wá sí gbogbo ìlú ọlọ́wọ́n bá gbàdúrà yín yá.
Àmín.
Ọlọ́wọ́n ní lójú ti yá àgbáríkọ̀ láti
Àmín.
Sólà dàbí wọ́n ti jòkó.
Àwọn tí jòkó.
Èmi ní kí sólà dè dúró wà tá sólà dè wọlé wọ́n sólà dè wọ́n dúró.
Ìwọ dúró kásólà lè wọlé. Ó ti wá wọlé kí sólà lè ó jòkó lókun.
Kó má ti jòkó.
Ọ̀dà wọn ní o dúró.
Sólà ni wọ́n sọ fún mi pé bàbá tó bí ọlá amádúwá yìí láńlọ́ọ̀dù ni wọn sì láńlọ́ọ̀dù méjì òun kò bí ilé tiwọn lọ òun kò lọ bí ilé tó ń kọ́.
Wọ́n nílé wọn lòún gbé. Òun kó lọ lé tòun ni.
Dídá tí bàbá yìí wá dáa fá lè dúró tì í lónìí.
Kai.
Wọ́n ti gbogbo àwọn tọ́lọ̀ ń pè wá yìí lónìí, bàbá yìí lọ́wọ́ àlẹ́ sìn wá.
Bàbá yìí ló kó kálukú rógà bẹ́yìí, èmi náà ń wí náà. Wọ́n kó kálukú rógà bẹ́yìí.
Bàbá yìí ló kú kálukú ló kú kálukú lóga dé àyè tí bàbá yìí dá dé.
Kọ́dà àwọn àbá níbi wọ́n rà wọ́n parí.
Sọ́lá jòkólẹ̀ jòkólẹ̀.
Bó ní ṣe jọ́jọ́ ọjà tó.
Àbá yìí bàbá yìí pé kò ti dàrú tó bàbá yìí ọ̀jájàkújà.
Bàbá.
Kai.
Bàbá tó bí yìí ọ̀jájàkújà.
Allahu Akbar.
Lẹ́ẹ̀fẹ́ rántí ẹ̀ lónìí. Ẹ wá jọ lánàá.
Ẹjọ́ ńlá la o.
Ó bàtà bàbá rántí òkú báyìí ẹ̀ mọ̀ ẹ̀ máa lẹ́sẹ̀ rẹ̀ kọ̀.
Ẹ má jọ dàpọ̀ mọ́. Ẹ máa ṣe lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ fọ́ọ̀kù lọ́wọ́ tiẹ̀. Àyẹ̀rántí òkú a máa ṣe patí.
Kódà kódà. Àsọ̀tà yín wá lọ́nu ni.
Kai.
Ẹ̀rántí òkú ẹ wá ṣe patí.
Ṣé ẹ wá ń yọ ni ó kú nù ni?
Ṣé gbogbo àwọn afárá tó àbàjẹ́ tó bá ní?
Rárá o, kéegun wọlé kájọ́ mọ́ gbogbo ara jáde. Gbogbo ara jáde gbà o.
La ilaha illallah.
Ọlá Amọ́lúwá.
Ní dáhùn.
Bàbá tó bí oúnjẹ ń bẹ wájú ẹ̀, ẹgbà bẹ wájú ẹ̀.
Ẹgbà ń bẹ wájú ẹ̀.
Méjì lẹ́kú sọ́jú ẹ̀ nísì. Oúnjẹ ní ọ̀rẹ́ ni.
Ọ̀rẹ́ ni. Mo la wá bára wa yìí.
Ẹlẹ́sìn àdúrà kọ́lọ̀ wọn kẹ́ bàbá yìí kọ́kọ́ ní márùn. Ẹ wá sí sàrà bẹ́ẹ̀ tí ò gbádùn.
Ẹ wá náwó.
Owó táwọn afa àpá nísì kó kọ́ 50,000.
50,000 lọ́n lọ́n.
Ẹ máa wo tẹ́ gbà lẹ́fẹ́ lérí.
Wọ́n ti sẹ́yìn sọ́tọ̀.
Èyí jẹ́ gbọ́rọ̀. Àwọn sẹ́yìn bẹ̀rẹ̀ ní. Ẹnáwó jákujáku.
Báwọn àfa. Ọ̀rọ̀ wòlíì Ọlọ́run tá à ń bá lóye bàbá.
Dọ́kítọ́rù Aidu Kọ́ni.
Ọlọ́run kó mọ alágbàríkà ẹ̀.
Al-awladu ọmọ rẹ̀ afdalu mina sariwa.
Ẹ ọmọ gidi.
Àbá yìí ọlọ́lá jọ kéèyàn ní dúkìá lọ.
Bàbá. Allahu akbar.
Gbogbo yẹn lọ sáré kẹ́ ẹ lọ.
Ẹ lágbàá lọ sáré kẹ lẹ́yìn lára àwọn ọmọ.
Ẹ lọ sáré kẹ́ ẹ lọ́mọ rẹ bí mo ti lọ́nu. Ẹ fi bẹ̀rù Ọlọ́run àtẹ̀sìn.
Ẹbí táwọn ọmọ yín.
Bàbá mi já, ìyá mi já, ẹ lọ dínkù.
Ìwọ má jájà
Bí jíjá bá tilẹ̀ dáadáa àwọn ọmọ wèrè kárí ilé nu.
Báwọn méjèèjì bá ti já ìwọ fà wọ́n wọlé padà pé ẹ má já lọ. Ilé ni ẹ jòkó.
La ilaha
Bàbá já, ìyá já, ọmọ náà tún já. Dáná àwọn ọmọ náà wọ́n sọ.
Èmi àwọn ọmọ ilé ọ̀dà wo.
Wèrè ti dì nánu.
Wèrè dìran nu bàbá.
Subhanallah.
Ìyàwó ń tọ̀ ní ọkọ rẹ̀ ń tọ̀, wọ́n bí mọ wọn sọ ń tinú omi.
Owó kí bàbá sùn ní ojú gẹ̀. Ẹ dákun bọ̀ wá.
Kí bàbá sóore.
Alhaji Kẹ́hìndé Bákàrè, all right.
Alájí Kẹ́hìndé Bákàrè nù.
Ẹ ló mú wá nísìnyí.
Owó tí fèrè sara lẹ̀ kẹtẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó sẹ̀ mú wa nù.
Tiẹ̀ ló mú wá wọn.
Ọlọ́run ṣàánú àwọn tó bí wọn náà.
Àmín.
Olókùn lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Dókítà Aidu Kọ́ni ó tún mú wá sí fún yín nù.
Ẹ já máa ń so.
Wàsíhàtú khairu minal gina. Kéèyàn ó sì dá làáfíà.
Kéèyàn ní àlàáfíà.
Khairu minal ghina.
Ó dájú ọrọ̀ lọ.
Ó dájú ọ̀rọ̀ lọ.
Kí láǹfààní ilé, kí láǹfààní ọkọ̀?
Kí láǹfààní ọkọ̀?
Wọ́n ní àrà mọ́tò 100 million.
Àwọn ẹni wá ní mọ́tò dà.
Bàbá tí ọ̀wà gun mọ́tò náà ó ti ní síróòkì.
Ó ti ní stroke.
Ọ̀rọ̀ lápá ọ̀rọ̀ lẹ́sẹ̀. Wọ́n wá rọ̀ bí egbé pálíkà.
Ọkùnrin tí èèwà kọ̀.
La ilaha illallah.
Alájẹ kété lẹ̀ tó ń kán tó ní.
Ọlá àmọ́rú àjòkúlẹ̀ gbogbo ẹ̀kọ́ lè ṣe tán.
Wọ́n fò ní parí gbogbo sẹ́yìn yan PA lónìí ni.
Wàsíhàtú khairu minal gina.
Allah.
Wàlà amùnú ahsani minas sana.
Allah.
Minas sakani.
Akramakumullah.
Àbáyé.
Bàbá.
Wàlà amùnú ahsanu minas sakani.
Ayakum.
Ìfọ̀kànbalẹ̀. Ìfọ̀kànbalẹ̀ ìlú olóore ìlú létí yẹn gbé lọ.
Olóore jù lọ. Kí lọ fọkàn balẹ̀.
Ó àbáyé.
Bàbá.
Wọ́tẹ́jìrìbàtú àgìlà minal mali.
Allahu akbar.
Wọ́tẹ́jìrìbàtú àgìlà minal mali. Kéèyàn ní long experience. Kéèyàn ní experience. Ọmọ ojú owó lọ.
Ó ju owó lọ.
La ilaha illallah.
Gbogbo olówó lè rí rẹ wá pé.
Gbogbo olówó náà ké nílà káyìí.
Gbogbo olówó kéèyàn nílà káyìí.
Omi dà sáwọn míì lámújẹ.
Bàbá yìí.
Bàbá.
Bẹ́ẹ̀ bá ti ráwọn olówó tí ọba ti bùkátà tó kọ́ àwọn àfa èyí yóò gbé nu.
Omi ó gimi nu.
Yóò máa gbé ẹ lọ owó sábà bá ti parí wá sí. Pàtí lọ́kàn àwa ọ̀ya wèrè nu.
Mi kì í gbọ́ wá sí yẹn, mi kì í gbọ́ ni mi kì í gbọ́. Ẹ filẹ̀.
Ẹ wọn bàbá dáadáa yìí, àwọn bàbá lọ́ba lọ́ba. Àtẹ̀yẹ àtàyè yín àtàyè yín Ọlọ́run ní bàkẹ́jẹ́ bẹ̀rẹ̀ fún yín.
Àmín. Àmín.
Ẹ bá sàmì fún ọtọ́jú Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn bá dà fílẹ̀ wọ́n sì wá jòkó tì yín.
Wọ́n wá jòkó láti Ẹ wọ àwọn kábúlẹ́tì, ẹ wọ àwọn múrí epo.
Ládùúgbò ètò yìí. Gbogbo wọn náà àbí.
Abigani asolati gbogbo wọn.
Gbogbo wọn fọ́ ọ́fíìsì lẹ̀.
Wọ́n wá sáré wá sí. Wọ́n ẹ̀mẹ́ wa ní pé ẹ̀rẹ́kẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ Ní àárọ̀ lẹ pé aago 2 ọ̀sán lẹ ṣàdúrà bẹ̀rẹ̀.
kí ni? Lọ nísìnyí. Àfáà yìí.
Bàbá.
Allahu akbar.
Kabira. Ayakum.
Wa qala aidan.
Kò dákẹ́ bẹ́ẹ̀.
Kọ́ ẹ̀yàn wọn ló kù. Kọ́ mẹ́sìlá tọ̀ yìí. Dr. Ayi kọ̀ yìí ó ní kẹ́ lọ́ọ́ dàbí ẹyẹ.
Tẹ̀yìn ọmọ olókùn nù, ẹ lọ́ọ́ dàbí ẹyẹ.
Ẹ lọ́ọ́ dàbí ẹyẹ.
Náà.
Kọ́ mẹ́sìlá tọ̀ yìí.
Ẹ lọ́ọ́ dàbí ẹyẹ.
Ẹ lọ́ọ́ dàbí ẹyẹ.
Irú ẹyẹ wo?
Yàtí ìrísíkù hu sọ̀bá ẹ̀wọ̀n mọ̀sá.
Allahu Akbar.
Bàbá yìí nbí Ọlọ́run bá ní ọba sí oúnjẹ àárọ̀ talẹ́ yóò sì máa bá.
Bàbá. Allahu Akbar.
Akramakum al-karim.
Nbí Ọlọ́run bá ọ̀la.
Nùhùn kọ́sàjẹ tòní.
Bàbá yìí ìfi ọ̀la lẹ̀ fọlọ́.
Bàbá. Kó ní sá da.
Ìfi ọ̀la lẹ̀ Ẹ fi òní tún ayé ara yín sí.
Fọlọ́run ni. Ẹ kò ní táyà ara yín ṣe o.
Ẹni ọ̀nà dímọ́nù yín ẹ̀ńtọ́lá ń sílẹ̀ fún ẹ̀fà gòkè.
Ẹ fà á gòkè.
Ẹ̀ńtọ́lá bá sílẹ̀ fún ní ọmọlọ́kù ẹ̀ńtẹ́ lápálá ẹ̀fà gòkè.
Ẹ fà á náà gòkè. Ẹ má pẹ́ ńgbà tí ò sí pa ẹ̀rọ ọkọ̀ ńgbà tí èdókè yóò sí pa.
Ẹni ọba dà fún onú àwọn bàbá rẹ̀ tí ọba dà fún fàmàrà.
Fàmára.
Báyìí sọ́dọ̀ bá sí ń dà má sọ́dẹ̀ ẹrú sọ́dẹ̀ yẹn.
Èèyàn gidi ni.
Sọ́dẹ̀ yẹn. Ọmọ ìyá rẹ̀ tí máa rẹ̀ fàmàrà sọ́dẹ̀ yẹn.
Sọ́dẹ̀ èèyàn má sì lólú ẹrú.
Ọba kẹrẹ tí máa rẹ̀ fàmàrà sọ́dẹ̀ yẹn.
Bakaitu.
Mbọ̀.
Akramakum al-karim.
Wọ́n ti gbàrà nùgbà ni. Àmọ́ bẹ́ẹ̀ fọlọ́ náà dà.
Ayakum Allah.
Ọmọ ìyá rẹ̀ tọ́wọ́ kù díẹ̀ káàtó fàmàrà sọ́dẹ̀ yẹn.
Fàmára kọ̀ sọ́dẹ̀ èèyàn kó dé èèyàn látara.
Wàlá yà hàtàmù bìgẹ́dì fọlá fọlọ́.
Allah.
Wọ́n fọlá lẹ̀ fọlọ́. Báwo yẹ ti sẹ́nu? Wàlá yà fi kù bí ahadi ẹ̀yìn onígbàrá lẹ́nìkan fọlọ́.
Ọlọ́run ní gbàrà tì.
Àbá yìí.
Bàbá.
Wàlá yà fi kù bí ahadi ẹ̀yìn onígbàrá lẹ́nìkan fọlọ́.
Allah.
Ẹ̀yọ́ mọ́lẹ́kù ẹ fara tí Ọlọ́run yẹn.
Ẹ lọ́ fara ti Ọlọ́run yẹn.
Àbá yìí wàlá yóò di ahada ẹ̀ sì lè rí ẹyẹ kókó sùn tábẹ́ nìkan.
Kai.
Ẹyẹ òkè kó sùn tábẹ́ nìkan.
Ẹyẹ fara nìkan. Ẹyẹ wọ́n á pé ẹyẹ ló ba tiẹ̀ jẹ́.
Kò lè Ah, rárá o.
Ẹ.
Rárá o.
Ẹyẹ ba tiẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀.
Àbá yìí ẹ má fura síra yín. Bọ́ ọba lọ́la tó ọba ní èyí ò fẹ́ jẹ́ lọ rí lójú àlá ní sí ọ.
Yóò wí.
Kò túmọ̀ sí pé ní tó lójú àlá ní aláburú.
Kò túmọ̀ sí pé bẹ́ẹ̀.
Àbá yìí.
Bàbá.
Wàlá yóò di ahadan. Ẹ̀yin ò ní fara ní ẹnìkan. Ẹ má fara ní ẹnìkan.
Ẹ má fara nira yín o.
Khafifu zulli. Àbá yìí.
Bàbá.
Khafifu zilli. Khafifu zilli. Bòjì ẹyẹ bò lọ́mọ.
Níwọ̀n báyìí kí n.
Allah.
Bòjì ẹyẹ mọ. Rafiqu li haraka.
Allah.
Bẹ́ẹ̀ bá lọ, a máa lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lú rọrùn.
Àbá yìí.
Bàbá.
Bẹ́ẹ̀ yẹ bá ń rìn ẹnìkan ò ní sọ pé òun gbọ́ yẹn òun gbọ́ wọn ẹsẹ̀ yẹ.
Rárá.
Ẹ̀yin olókùú ẹ má tẹ̀lé gíra.
Ẹ má tẹ̀lé gìràgìrà, ẹ má béèrè ta ló kù bẹ́ẹ̀.
Kára má ní baba yín sàrè.
Káwọn tó kù náà wá yọjú o.
Ẹ tẹ̀lé pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ tẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ má tẹ̀lé gìràgìrà. Kára má ní baba yín sàrè. O ti wí ọkùnrin.
ولو ترى إذ المجرمون.
Bí Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
ولو ترى إذ المجرمون.
Wọ́n bá dàrí kí á mọ̀ tó bá rí àwọn kírímínà.
Bàbá rẹ̀ wọ́n
ناكسوا رؤوسهم عند ربهم.
Wọ́n ti dérí kodò wájú fún ìtìjú mọ́bọ̀.
Wọ́n ní lè síjú
ربنا
Wọ́n mọ̀ wọ́n kí mọ̀ sí ọlọ́run ọlọ́run o.
أبصرنا
Àti ródòdó báyìí.
Ó tó ti
وسمعنا.
Àbá yìí àti gbọ́ òdodo báyìí.
Àti gbọ́ òdodo báyìí.
فارجعنا نعمل صالحا.
Ọlọ́run dákun dá wa padà sáyé ká lọ tún sẹ́ wá sí.
نعمل صالحا.
Padà láyé.
Wọ́n àbá yìí dá wa padà sáyé ká lọ tún sẹ́ wá sí.
Bàbá.
إنا موقنون.
Gbogbo ìta ṣe tí ọ̀dà ká lọ tún ṣe.
Àti màmá dájú báyìí ó ti yé àti pé kò sẹ́ni kan àbúrò Ọlọ́run.
Àti dá gbogbo ẹ̀rú lákọ̀ọ́kọ́.
ولو شئنا لأتينا كل نفس هداها.
Àbá yìí Ọlọ́run mọ fún wa lẹ́sìn láti kìyàmọ̀.
ولو شئنا لأتينا
Tọ́ba ṣe gbọ́ wu èmi Ọlọ́run ni.
والناس أجمعين.
Àwọn pòròpótà pọ̀ nínú lọ gbáà.
والناس أجمعين.
Àwọn ọlọ́kadà pọ̀ nínú lọ gbáà.
والناس أجمعين.
Àwọn ọlọ́pàá inú lọ gbáà.
والناس أجمعين.
Kí ló wí ọkùnrin yìí?
Àwọn sọ́jà náà pọ̀ bẹ́ẹ̀.
Gbáà.
والناس أجمعين.
Àwọn obìnrin tó ń sọ̀rọ̀ dáadáa wọ́n pọ̀ nínú lọ gbáà.
والناس أجمعين.
Àwọn obìnrin tó ń wọlé síra wọn àìpé yẹn gbẹ. Àbẹ́ bẹ́ẹ̀ kò rí.
Ẹ má pé yẹn gbẹ mọ́.
Àwọn obìnrin tó gbẹ.
Ẹ má wí bẹ́ẹ̀ mọ́. Ẹ bá wọn obìnrin tó wọnú síra wọn.
Wọ́n pọ̀ nínú lọ gbáà.
والناس أجمعين.
Ọkùnrin ti pọ̀ lóbìnrin pọ̀ nínú ẹja àná.
Àfọ ọ̀pọ̀ mbẹ orun máa tó ń
فذوقوا بما نسيتم لقاء يومكم هذا.
Ọgbọ́n tí Kùránì wí.
فذوقوا.
Wọ́n yẹ tẹnu bọ̀ yà.
فذوقوا.
Àfa ọmọ tí bàbá rẹ̀ kú tó ọ̀rẹ́ tí bàbá rẹ̀ àwọn ti kú tẹnu bọ̀ yà.
فذوقوا.
Ọmọ tí ọ̀rẹ́ tí dọ́tí yà rẹ̀ ti kú mọ́ tẹnu bọ̀ yà.
فذوقوا.
Tẹnubọ̀yà.
فذوقوا.
Ọjọ́ mùsùlùmí àmọ́ kìí ṣe lọ́n tẹnubọ̀yà.
فذوقوا.
Olówó àmọ́ ẹ̀kọ́ da fẹ́nìkẹ́ látara tiẹ̀ tẹnubọ̀yà.
فذوقوا.
Gàgẹ́ nábì gbogbo ẹgbẹ́ wọn kò lálágbára tó sì lò tẹnubọ̀yà.
فذوقوا.
Ọyẹ tẹnubọ̀yà.
بما نسيتم.
Pẹ̀lú pé wọn náà gbàgbé àwọn òbí ẹ̀ sáré kí á mọ̀ ọ̀nà tí.
بما نسيتم.
Ọgbà gbígbọ́ pàdé ìlú Ọlọ́run níjọ́ kan gbàgbé ẹ̀.
لقاء يومكم هذا.
Ọgbà wípé mi yọ pàdé lónìí lónìí bá ti yẹ. Jẹ́ bá tẹnubọ̀yà.
لقاء يومكم هذا.
Ọba ní ti kébì yọ pàdé òní máa ṣètò lọ́mọlọ́mọ tẹnubọ̀yà.
لقاء يومكم هذا.
Bọ́ọ̀bá ní ti kébì yọ pàdé wọ ọkùnrin. Bọ́ọ̀bá ní ti kébì yọ pàdé òní bá tìyàwó rẹ jẹ́ tẹnubọ̀yà.
لقاء يومكم هذا.
Ìwọ obìnrin òní sálà sí ọkọ rẹ tẹnubọ̀yà.
Bàbá rántí pé mi yọ pàdé.
لقاء يومكم هذا.
Àbá yìí torí pé wọn náà gbàgbé ọdún èyí ọ̀yà tẹnubọ̀yà.
Bàbá.
إنا نسيناكم.
Ẹ̀nà
إنا نسيناكم.
lónìí àwọn ọlọ́wọ́ náà agbàgbé yín.
نسيناكم.
Agbàgbé yín kalẹ̀.
نسيناكم.
Agbàgbé sínú jahannama.
نسيناكم.
Agbàgbé sínú làhábì.
نسيناكم.
Agbàgbé sínú kùtàbí.
نسيناكم.
Agbàgbé sínú jẹ̀yìmí.
نسيناكم.
Agbàgbé sínú yà.
وذوقوا عذاب الخلد.
Wọ́kúkú.
وذوقوا عذاب الخلد.
Ọyẹ tẹnubọ̀yà gbére tó ní àná tó.
وذوقوا عذاب الخلد.
Ẹ tẹnubọ̀yà gbére.
بما كنتم تعملون.
Torí tẹ́yìn náà gbáyé ń ṣe tẹ́ gbáyé ṣe.
Ẹ̀san rẹ̀ náà sì níyà.
Bàbá tiẹ̀ ló kú tọ̀ tẹ́yìn bàbá rẹ̀ ṣe.
Ọ̀tẹ́yìn bàbá rẹ̀ ṣe, ọwọ́ ń da gbogbo ẹ̀rú.
Kai.
Wọ́n gbà fi bàbá rẹ̀ dọ̀ ń gbé kíni, wọ́n ti kú pẹ́.
Kai.
Káwọn bá kiri yàrá yìí bàbá yìí. Àyìnbá tó gbà mọ̀ pé káwọn káwọn tó báyìí.
Ànábì ò wí bẹ́ẹ̀ o, ẹ ronú sí o.
Bí tẹ̀sí ti dà tó àwọn òkú bẹ́ẹ̀.
Ẹ má jọ dàpọ̀ mọ́sẹ̀ gbọ́.
Àwọn òsèlè tàn yìí.
Náà òdodo lásán.
Owó ilé ìyàwó lọ́wọ́ ní ẹ̀fọ́.
Àkí àwa ni ẹ máa ń dàjẹ́ ní oyún ni.
Rárá.
إنما يؤمن بآياتنا.
Kálukọ́ mọ farabalẹ̀ dáadáa.
Kálukọ́ farabalẹ̀ dáadáa ni.
Ẹ farabalẹ̀ jó bàbá ti kọrin.
Ẹ jó dáadáa.
Ẹ lọ iye ìpè tẹ́gbà nínú òkú.
Kálukọ́ mọ iye ọrẹ́ tí wọ́n jẹ.
يؤمن بآياتنا.
Bí a bá ṣe tó tó lóde ṣe jìyà láti kí á mọ̀ wájú Ọlọ́run tó dáadáa.
إنما يؤمن بآياتنا.
Ọtí ẹ̀dá àwọn alámọ́rúwá alámọ́rúwá MC ó kú polówó ẹ̀.
Ẹjọ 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 kálájára bí ó tó bẹ́ẹ̀ sí máa kọrin ẹjọ aago ìṣòro.
Ẹ jẹ́ kí àwọn celebrants àwọn ọmọ òkú jóná jóná.
Kai.
Ọkọ̀ fi iná lọ̀ wọ́n.
Iná lọ́kọ̀ fi lọ yìí. Ẹ jẹ́ kí àwọn ọmọ òkú ọkọ̀ jóná.
Ẹ jẹ́ kí wọ́n
إنما يؤمن بآياتنا الذين إذا ذكروا بها خروا.
Bàbá yìí. Ẹ lẹ́sìn bá dé. Ọlọ́sọjọ́ bí bàbá rẹ, ọlọ́sọjọ́ bí fúyà rẹ ti bẹ láyé, ọlọ́sọjọ́ bí ara rẹ kẹ́ máa pèlè kẹ́ máa jó, ọwọ́ lọ́rọ́ tí òkú ẹ wá pèlè kalẹ̀.
Kai.
Ẹni ọ̀nà owó fún ilé bẹ̀ ló jìyà.
Ó kù díẹ̀ káàtó.
Subhanallah.
Olórí tó pọ̀ níbẹ̀ ló jìyà. Ẹni ọba jó bẹ̀ ló jìyà.
Bọ́lá Ọlọ́run ti wí nù, àwa ká.
إنما يؤمن بآياتنا الذين إذا ذكروا بها خروا سجدا وسبحوا بحمد ربهم وهم لا يستكبرون.
Bẹ́ẹ̀ni. All right. Ibn Jawzi
Ká sọ̀rọ̀ rẹ̀ ká máa lọ.
Ibn Jawzi.
Ọgbà ìtàkà wa.
Kí ló wí? Kó o lọ́pa ìtàn ọ̀hún.
Ọlámọ́rúwá ní sọ̀kalẹ̀ bọ̀ ara lọ́rí jìnnà díẹ̀. Wọ́n rí epo Abdulgani Asola àwọn tó ìfọ́ ti wá nù. Olóyè náà gẹ́gẹ́ olóyè náà wọ́n à odó tí o béèrè ọkùnrin ó sì à odó yẹn tí o béèrè mi láti tó yẹ.
Oníwò yín lọ́wọ́. Ẹ má bínú. Iṣu tí wọ́n èkó yẹn ní tòsí.
Ọlámọ́rúwá odó yẹn yìí ní sìnkú tí ní sìnkú kékeré mi ní kò béèrè mi.
Iṣu tuntun náà ṣẹ̀ṣẹ̀ ń dé ni.
Ẹ̀ táyì gún yẹn.
Láì gún yẹn.
Odó ọ dèdèdè inú yẹn máa dùn pẹ̀lú gbọ́dọ̀.
Àmín.
Ó dé ó sì bá wà sí ọ̀rọ̀ ìjòkólẹ̀ Ọlọ́run gbàdúrà yìí.
Àmín.
Ẹ ẹ
Naam, Ibn Jawzi.
Ọlọ́sẹ̀ ẹ ọlọ́mọlúwa.
Ìdáhùn.
Ibn Jawzi lọ́gbà ìtàkà wa. Ọmọ kan ní sùn lóru.
Kai.
Kí ni màá wá ṣe?
Ẹkún ni màá sùn sọ́rọ̀ lọ́rùn.
Subhanallah.
Ọmọ kan kìí sùn lóru.
Ìyá rẹ̀ sì dúró nìkan náà lọ.
Onìkan náà wọ́n bí.
Kò ní bàbá láyé mọ́, wọ́n náà ò tí ní mọ́, bẹ́ẹ̀ mi náà ò tí ní mọ́.
Bẹ́ẹ̀ni ní ò ti ní mọ́.
Èmi náà ò ti ní mọ́.
Ó ti dànkó.
Ẹ̀yin tẹ̀ tó sí ní ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá.
Ẹ̀ ní yẹn ní bàbá mọ́.
Kò sí wàhálà, Ọlọ́run rí abẹ́.
Ọlọ́run wò wá.
Ọlọ́run ní tò. Náà.
Ìyá wa sọ fún. Qalat Ummu Rabi' Ummu Haythama liwaladiha. Ń sọ fún ma.
Sọ fọ́ mẹ́.
Náà.
Ya bunayya.
Ó ní ọmọ mi.
Wọ́n máa mi. Alla tanamu.
Àkílódé?
Kí ló dé tí sùn?
Orun níṣẹ́ tí ń ṣe la máa sun.
Láti gbé oṣù kan.
Orí kò ti kù ní.
Qala ya umahu.
Ọba dáhùn, ó ní rẹ̀ máa mi.
Wọ́n máa mi. Ya umahu.
Ìrẹ̀ máa mi.
Ẹ̀rẹ́ máa mi. Man janna alayhi layl.
Kai.
Ẹni lè bá súnmọ́ láyé.
Ẹni lẹ̀ bá súbá láyé tí lẹ̀ súbá.
Wa huwa yakhafu thabata.
Allahu Akbar.
Tí ń sì ń bẹ̀rù kẹ́mọ́ mú un.
Tí ń bẹ̀rù kí wọ́n má mú un.
Akramakumul karim.
Ẹni lẹ̀ bá súbá láyé tí wọ́n bẹ̀rù kí wọ́n má mú un.
Solúsàn sọ wà ń bẹ̀ o.
Ní bẹ́ẹ̀.
Ẹ mo ti gbọ́ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ti sàròyé sáfà sí i.
Ayakum.
Ẹ dákun jẹ̀mọ́. Ọlámọ́rúwá.
Ń dáhùn.
Ọmọ tí ìyá rẹ̀ bá sọ̀rọ̀ yìí. Ó ní sọ pọ́sibú. Ẹni tí ilẹ̀ bá súnmọ́ láyé wọ́n sì ń wá tó fẹ́ mú.
Wọ́n sì fẹ́ mú un.
Tí sì ń bẹ̀rù kẹ́mọ́ mú un sọ lójú òun sọ yẹ kó sùn.
Ó yẹ kó rọrùn sùn bàbá.
Hakọ lahu alla yanamu.
Allah.
Sẹ́ni yìí gbọ́dọ̀ sùn.
Wọ́n gbọ́dọ̀ sùn.
Wow. Subhanallah.
Ìyá wa ń sọ ta lẹni tí ń wà.
Ọsọ ta ló fẹ́ mú ọ gan?
Falamma ra'ati ma yalqa min as-sahari wal buka. Nígbà tí ìyá náà wá rí tí ń bá pàdé ń bí àìsùn àtẹ̀kù. Qalat ya bunayya. Ìyá ni wọ́n mọ́ mi.
Ọmọ mi.
La'allaka qatalta qatilan. Ọ̀rọ̀ kọ́ pẹ́ nìkan.
Ó ti pààyàn ni.
Jẹ́wọ́ fún mi.
Jẹ́wọ́. Fún àbáṣà lè sọ gbogbo èèyàn ọ̀sà sọ fún mi.
Bọ́lá bẹ́ẹ̀ kọ́ pààyàn.
Nígbà òfin sùn mọ́ ọ̀pààyàn ni.
Qala na'am.
Ó ní bẹ́ẹ̀ ni o, ń pààyàn o.
Ìyá ni mo wí náà.
Mo wí.
Láti bí oṣù kan.
Kéèyàn má sùn.
Oṣù láàárọ̀, oṣù lọ́sàn, oṣù lóru.
Ọ̀dà ta lọ pa kí lọlé wọn lè bẹ̀bẹ̀.
Qalat wa man hadha al-qatila.
Ta lọ pa?
Ta ló pa hatta nas'alu ahlahu. Fayaghfirunahu.
Kí lọlé wọn lè bẹ̀bẹ̀.
Àbáyé fayaghfiruna.
Kí wọ́n lè fẹ́rí jìn ọ́.
Kí n lè bá wọn. Kí n sọ gbogbo tó ń ṣe lóru yìí fún wọn. Bí bá wíwẹ̀ fún wọn, wọ́n lè ṣàánú rẹ̀.
Àánú rí ó ṣe wọ́n.
Fawallahi, ìyá ni mo fọlọ́ búra.
Kai.
Fawallahi, mo búra pẹ̀lú Ọlọ́run. Fawallahi, mo fọlọ́ búra. Law ya'lamuna ma talqa min as-sahari wal buka. Bí àwọn náà bá rí ntọ́ ń bá pàdé ń bẹ̀ sùn. Àtẹ̀kùtọ̀ sùn yìí. Àbá yìí, tábà yìí rí larahimun.
Wọ́n fẹ́rí jìn ọ́.
Àbá yìí, wọ́n fèrè jìn ọ́.
Wọ́n yá fi rẹ̀.
Larahimun, wọ́n fèrè jìn ọ́. Wọ́n ṣàánú rẹ̀.
Wọ́n ní bèrè ẹni tó pamọ́.
Jẹ́wọ́ fún mi ta lè tọ́.
Ọ̀ya sọ́ńtọ̀.
Kai.
Faqala ya walidati.
Ó ní rẹ̀ màmá mi.
Rẹ̀ màmí.
Màmá mi.
Ya walidati.
Ìrẹ̀ màmá mi.
Ẹ fẹ́ mẹ́rin tí mo pa níbẹ̀.
Wọ́n sì sọ fún yín.
Ẹ fẹ́ mẹ́rin tí mo pa.
Ìyá ní bẹ́ẹ̀ ni.
Hiya nafsi.
Ó lóun pa ẹ̀mí ara òun.
Allahu akbar.
Kai.
Hiya nafsi.
Ó lóun pa ẹ̀mí ara òun.
Ibi ara mi náà mọ̀ pa.
Ara mi náà mọ́ pa. Ó ṣe lè para rẹ tó máa sunkún.
Kai.
Ọ̀pára rẹ̀ ó ní bẹ́ẹ̀ ni.
Sọ́kùn abẹ ni. Ìyẹn òkú àbí ìwọ́kọ́ yìí ni.
Wọ́n lọ mílò kìlọ̀ mílò rí. Ó ní bẹ́ẹ̀ ni.
Ọ̀nà wo lọ́wọ́ gbà parẹ́ dá?
Bàbá yìí.
Bàbá.
Ó ní dọ́tí bá mi ti fa yílẹ̀. Ọdún 25 ni.
Ọdún 25 ni.
Ọdún 25 ni.
Tí bá mi ti fàyè lẹ̀.
Bàbá yìí.
Bàbá.
Ọ̀wọ́ sọdún tí mi rántí kí bá mi kú.
Allah.
Ní wàá pè ní kí mo fẹ́ rántí.
La ilaha illallah.
Ní wàá pè ògbà yìí tó kí mo fẹ́ rántí òkú bá mi. Mo fẹ́ yí àbá mi padà. Gbogbo tí wàá fi sọkú bá mi dọ́nà láti gbà tí bá mi ti kú, ó wá jẹ́ ntọ́lọ́wọ̀n ọ̀fẹ́.
Gbogbo ntọ́lọ́mọ ọ̀fẹ́ ni fi ń ṣe é. Tọmọ yìí ń wí fún yẹ.
Ó ní mo wá sùn lọ́kàn. Mo wá lẹ́la rí bàbá tó bí mi.
Subhanallah.
Wọ́n wá hági bá mi.
Wọ́n hàǹgì wọn.
Wọ́n so apá síbi kan.
Wọ́n so ẹsẹ̀ síbì kan.
Wọ́n so apá kejì síbi kan. Wọ́n so ẹsẹ̀ síbi kan.
Ó mà ṣe o.
Ẹsẹ̀ yìí náà wọ́n so síbi kan. Wọ́n wá da iná sí bá mi lábẹ́.
Subhanallah.
Illallah.
Wọ́n wá yẹ ẹgbẹ̀rún màláíkà tó mọ̀ yẹn náà. Wọ́n wá sí ẹ máa lù.
Ẹ máa lù ú tó ti náà náà.
1,000 màláíkà tó mọ̀ yẹn náà. Wọ́n wá sí ẹ máa lù. Ọlọ́run wá fún bàbá mi sínú àwọn láyà mọ́tò fi yà wà láyà yá.
Tí wọn ò ní kú sí wò sí ní jáláyè.
Kò ní kú, kò ní jálá yìí.
Ó.
بكيت
Àfà.
Bàbá.
على الذنوب العظم جرمي.
Ó ní wọ́n rí bàbá mi tí yà jẹ lálùkẹ́.
بكيت على الذنوب العظم جرمي.
Wọ́n gbẹ́kú. Kí ló wá pa mí lẹ́kún? Nígbà mo rí bàbá mi, kí ló pa mí lẹ́kún?
Kí ló tẹ̀ ń sunkún?
Ó ní bàbá mi wá sọ pé ìwọ ọmọ mi tó ṣe yìí fún mi, ọdọọdún ló ṣe yìí fún mi.
Ọdọọdún ló ń ṣèyí fún mi.
Bàbá yìí, ìwọ náà fẹ́ kú náà.
Bàbá, ìwọ náà fẹ́ kú náà o.
Ọmọ mi tí ń ṣe yìí fún mi, ìwọ náà fẹ́ kú náà.
Ìwọ náà fẹ́ kú náà.
Ọmọ mi tí ń ṣe yìí fún mi, ìwọ náà fẹ́ kú náà. Bọ́ọ̀ bá kú táwọn ọmọ rẹ ò ní láàánú rẹ.
Allah.
Face TV wòsùwòbí.